Jungle.
Ẹ káàsán o. Èyí nìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tó ń dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìjọba àpapọ̀ ti kéde lánàá wípé àwọn ti buwọ́ lu owó tó tó bílíọ̀nù 6 àti ẹ̀sùn 28 fún títún afárá mainland ẹlẹ́ẹ̀kẹta ṣe ní ìpínlẹ̀ Èkó. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ti sọ wípé ayẹ̀wé owó àpapọ̀ gbọ́dọ̀ dá bílíọ̀nù 74 padà sápò ìjọba àpapọ̀. Ọmọ ológun kan, Tọ́pẹ́ Kazeem, ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fi òfin mú ganan lórí pé ó gún ọkùnrin kan. Ẹnìkan nínú àwọn tí wọ́n ń ta fóònù nílé ìtajà fóònù ní ìlú Abẹ́òkúta ní àwọn adigunjalè ti ya wọnú ọgbà Computer Village tí wọ́n sì ti ṣekú pa á. Lábẹ́ ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Napoli Luciano Spalletti ti sọ̀rọ̀ nípa Victor Osimhen lẹ́yìn tí wọ́n fìdí rẹmi kojú ikọ̀ AC Milan. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, àmọ́ ṣáájú ohun gbogbo, orúkọ mi ni Adéolú Dámilọ́lá Josephs. Ìjọba àpapọ̀ ti kéde lánàá wípé àwọn ti buwọ́ lu owó tó tó bílíọ̀nù 6 àti ẹ̀sùn 28 náírà láti fi tún ojú ọ̀nà afárá mainland ẹlẹ́ẹ̀kẹta ṣe ní ìpínlẹ̀ Èkó. Alákòóso fún iṣẹ́ àti ilégbèé Babátúndé Fáṣọlá ló jẹ́ kí èyí di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn oníròyìn eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ọ̀sẹ̀ yìí, níbi tí wọ́n ti ṣe ìpàdé ìgbìmọ̀ adarí ìjọba àpapọ̀ tí wọ́n ṣe nílùú Àbújá, wípé àtúnṣe ọlọ́dún 2 yóò kárí kìlómítà 11 tó fi mọ́ interchange, ramp àti àwọn apá ibòmíì. Ó ní ètò náà tí aláṣẹ Muhammadu Buhari buwọ́lù jẹ́ àtúnṣe ojú ọ̀nà tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀. Ìkéde náà wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí afárá ọlọ́dún 32 yìí sí àwọn apá ibi tí ó ti di ahẹrẹpẹ. Ẹ̀wẹ̀, Fáṣọlá sọ wípé yóò jẹ́ ojúlówó. Gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Èkó náà fi léde pé yóò tún ṣàmójútó àwọn ọ̀pá omi àti àwọn kòtò tó fi mọ́ ojú ọ̀nà irin èyí tó ti dàwátì. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ti sọ wípé àyẹ̀wò owó àpapọ̀ gbọ́dọ̀ dá bílíọ̀nù 74 padà sápò ìjọba àpapọ̀ látàrí àyẹ̀wò ìwé owó èyí tí wọ́n ṣe lọ́dún 2016. Wọ́n ní ọ̀rọ̀ náà wáyé látàrí owó tó tó bílíọ̀nù lọ́nà 242 àti ẹ̀sùn 4 fún ìgbáyégbádùn aráàlú èyí tí wọ́n ṣe àfikún bílíọ̀nù 48 tó fi ṣàfihàn wípé àbùmọ́ bílíọ̀nù 74 ń bẹ níbẹ̀ láì ní àlàyé lórí rẹ̀. Ìgbìmọ̀ ètò owó nílé ìgbìmọ̀ asòfin àgbà èyí tí asòfin àgbà Matthew Urogbide eléyìí tó léwájú rẹ̀ sọ wípé akọ̀wé owó àpapọ̀ ó kùnà láti ṣàyẹ̀wò owó náà. Ọmọ ológun kan, Tọ́pẹ́ Kazeem, ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti mú fún gígún ọkùnrin kan, Bùnmi Ọmọdélé, ní ìlú Àkúrẹ́. Kazeem tó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ikọ̀ ológun ìkejìlélọ́gbọ̀n ní Ọ̀wẹ́nà. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé àìmọye ìgbà òun ni ogun ń tọ̀hún lọ́wọ́ ẹ̀yìn àti apá ẹ̀yà ara tó kù pẹ̀lú ọ̀bẹ láti ẹnu ẹni tó jẹ́ ọ̀rẹ́ tiẹ̀, Azeez Ayọ̀mídé, ní agbègbè Adíléwá, ojú ọ̀nà Oyèmẹ́kùn ní Àkúrẹ́. Ọmọ ológun náà òun ni wọ́n sọ wípé ó lọ gbèjà ọ̀rẹ́ rẹ̀ èyí tó ní ìkùnsínú pẹ̀lú ọ̀gbẹ́ni Bùnmi Ọmọdélé, tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn agbègbè Àkúrẹ́ fún ìwòsàn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, SP Olúwafúnmiláyọ̀ Ọdúnlámì, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì sọ wípé wọ́n ti mú amòòkùnṣèkà ọ̀hún, Tọ́pẹ́ Kazeem, tí í ṣe ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn afurasí adigunjalè kan ni wọ́n ti kán lu ọgbà tí wọ́n ti ń ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lánàá tí àwọn ènìyàn mọ̀ sí Computer Village nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti pa ọlọ́jà kan níbẹ̀. Àwọn adigunjalè mẹ́jọ náà ni wọ́n sọ wípé wọ́n kán lu ọjà yìí tí wọ́n sì jí ọ̀pọ̀ fóònù olówó iyebíye àti àwọn nǹkan míì ní agbègbè Òkè Ìléwó. Ní ojú ọjọ́ òun ni wọ́n ṣínà ìbọn bolẹ̀ tí ọ̀pọ̀ sì ń sá kíjokíjo fún àsálà. Àwọn tí ọ̀rọ̀ ṣojú wọn sọ wípé ó ṣeé ṣe kí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn igun alátakò. Ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá náà gbìyànjú láti ṣe ọkùn akin. Àwọn ará àgbègbè náà wọ́n gbìyànjú láti ṣe ọkùn akin kí wọ́n lè lé àwọn olùkọlù náà tí wọ́n sì mú ọ̀kan lára wọn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, fìdí rẹ̀ múlẹ̀ fún àwọn ọlọ́pàá wípé wọ́n ṣe àṣeyọrí nínú mímú ọ̀kan lára wọn. Oyèyẹmí sọ lánàá wípé àwọn adigunjalè náà wọlé ní aago 5:30 ìrọ̀lẹ́ tí wọ́n sì yìnbọn takòtàkò.
Látàrí ìpè pàjáwìrì sí iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Ìbàrà, ọ̀gá àgbà wọn CSP Àbáyọ̀mí Adéníjì ń lọ sọ fún àwọn ikọ̀ dìgbòlùjà rẹ̀ tòun ikọ̀ Àmọ̀tẹ́kùn láti lè lọ síbẹ̀ ní wàràǹṣeṣà. Kété tí wọ́n fojú gan ní àwọn ọlọ́pàá, ìbọn yínyìn náà túbọ̀ wá rinlẹ̀, àmọ́ ipá kún wọn nítorí pé àwọn ọlọ́pàá ọ̀hún fẹ́rẹ̀ kápá wọn. Ikú Dayọ̀ Bánkọ́lé wáyé lẹ́yìn tó ti fi ara gba ọta ìbọn tí wọ́n sì ti gbé e lọ sílé ìwòsàn ìjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn èyí tí ń bẹ ní ìlú Ìjàyè, àmọ́ lẹ́yìn òrẹ́yìn ó gbé ẹ̀mí mì. Adéníjì Shakiru, ẹni ọdún 32, òun ni wọ́n mú lára àwọn mẹ́jọ ọ̀hún tí wọ́n wá ṣe ìkọlù náà tí wọ́n sì ti gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ọ̀gá àgbà ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn AIG Frank Mbasi ti pàṣẹ wípé kí wọ́n wá àwọn yòókù kí wọ́n sì ṣe ìdájọ́ òdodo. Bẹ́ẹ̀ ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ilé ìwòsàn láti ṣòfófó àwọn tí wọ́n bá wá sílé ìwòsàn wọn tí wọ́n sì kẹ́fí pé wọ́n ní ọta ìbọn tí wọ́n ti faragbà lára wọn. Eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Napoli Luciano Spalletti ti sọ̀rọ̀ nípa Victor Osimhen lẹ́yìn tí ikọ̀ rẹ̀ fìdí rẹmi pẹ̀lú àmì ayò 1-0 lọ́wọ́ AC Milan nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbésẹ̀ àkọ́kọ́ ẹlẹ́ni mẹ́jọ ti ìdíje UEFA Champions League lánàá. Osimhen tó ń léwájú àwọn mímì ti ní àmì 21 ní sáà yìí nínú líìgì ti ilẹ̀ Ìtàló eléyìí tí wọ́n ń gbá tó fi mọ́ gbogbo àwọn líìgì yòókù tí wọ́n ti kópa nínú rẹ̀. Àmọ́ wọ́n sọ wípé ó ti ní ìfarapa lákòókò ìkópa rẹ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tí wọ́n wá sílé láti wá kópa fún ilẹ̀ bàbá wọn. Àmọ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ wípé yóò padà sórí pápá máa ta bí elégbé nígbà tí ó bá ti di ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ìyẹn ìgbésẹ̀ ti igun ẹlẹ́ni mẹ́jọ ti ìdíje UEFA Champions League. Wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kó sinmi lórí pápá láì gbá bọ́ọ̀lù kan ṣo nínú ìdíje tí wọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ní lọ́jọ́ Sátidé àti eléyìí tí wọ́n gbá ní àná kojú ikọ̀ AC Milan. Èyí ló pin ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti dé sétí ìgbọ̀nyín láti kàn ní BGI TV. Ṣáájú ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ̀nyín wípé ìjọba àpapọ̀ ti kéde lánàá pé àwọn ti buwọ́ lu owó tó tó bílíọ̀nù 6 àti ẹ̀sùn 28 náírà láti ṣe àtúnṣe ojú ọ̀nà afárá gíga mainland ẹlẹ́ẹ̀kẹta ti ìpínlẹ̀ Èkó. Bákan náà ńlá àṣà ìjẹ́kẹ́mọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti sọ wípé àyẹ̀wò owó àpapọ̀ ó gbọ́dọ̀ dá bílíọ̀nù 74 padà sápò ìjọba àpapọ̀. Àti jẹ́ kó di mímọ̀ fún yín wípé ọmọ ológun orílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Tọ́pẹ́ Kazeem òun ni iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti mú fún gígún ọkùnrin kan Bùnmi Ọmọdélé ní ìlú Àkúrẹ́. Bákan náà a ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn afurasí adigunjalè ni wọ́n ti kọlu ọgbà tí wọ́n ti ń ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lánàá tí àwọn ènìyàn mọ̀ sí Computer Village nílùú Abẹ́òkúta tí wọ́n sì pa ọ̀gbẹ́ni kan níbẹ̀ tó kọ rẹ̀ ń jẹ́ Dayọ̀ Bánkọ́lé. Lábẹ́ ìròyìn eré ìdárayá, a ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Napoli Luciano Spalletti ti sọ̀rọ̀ nípa Victor Osimhen lẹ́yìn tí ikọ̀ rẹ̀ fìdí rẹmi pẹ̀lú àmì ayò 1-0 lọ́wọ́ ikọ̀ AC Milan nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbésẹ̀ àkọ́kọ́ ẹlẹ́ni mẹ́jọ ti ìdíje UEFA Champions League. A ò ní rí jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ lè tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Láti ṣe ìpolówó ọjà tàbí ká ṣe àkálẹ̀ àwọn fọ́nrán ayẹyẹ yín, ẹ lè tẹ̀lé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lójú fọ́nrán yìí. Títí dìgbà míì tá láǹfààní àti máa pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Josephs ló kọ́ mi. Ire o.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.